If you believe in my calling,
Tẹ́ bá ti gbàgbọ́ nínú ìpè mi,
when I bring anybody out to prophesy to you, believe that the authority is going with that person.
tí n bá mú ẹnikẹ́ni wá síta láti sọ tẹ́lẹ̀ sí ayé yín, ẹ gbàgbọ́ yí pé àṣẹ ń tẹ̀lé ọ̀rọ̀ náà lẹ́nu wọn.
And whatever the prophecy he prophesies,
Àsọtẹ́lẹ̀ tó bá sì sọ lé yín lórí yóò wá sí ìmúṣẹ.
it shall come to physical manifestation. Join me to celebrate Jesus in the life of Pastor Mrs.
Ẹ darapọ̀ mọ́ mi láti mọ rírì Ọlọ́run alààyè náà ayé olùṣọ́-àgùntàn wòlíì obìnrin Títílayọ̀ Agboola nígbà tó bá sọ tẹ́lẹ̀ sí ayé yín.
Agboola for the prophecy that the Lord wants to prophesy through her.
Hallelujah.
The word of God came through Elisha.
Ọ̀rọ̀ Ọlọ́run ó wá nípasẹ̀ Èlíṣà.
About this time tomorrow, a measure of fine flour shall be sold for a shekel,
Ó ní ní ìwòyí ọ̀la ìpè àtà àṣekẹ́lì fúláwà àtà ní ṣẹ́kẹ́lì kan
and two measures of barley shall be sold for a shekel.
àti òṣùwọ̀n méjì àti báálì ní àtà àlátà ní ṣẹ́kẹ́lì kan.
I decree into somebody's life.
Mo pàṣẹ sí ayé ẹnìkan.
I know you have been counting that since January you have not gotten any testimony.
Àmọ́ mọ̀ yí pé tí wọ́n pé láti January ò ní ẹ̀rí kankan.
But I believe in the God of last minute, the God of 13 hour of this ministry,
Ṣùgbọ́n mo gbàgbọ́ nínú Ọlọ́run tó máa ṣiṣẹ́ ní ìgbà kẹyìn. Ọlọ́run tó ń ṣiṣẹ́ nínú ìpè yìí.
will visit your finance in the name of Jesus.
Mo ní yóò bẹ ètò ìṣúná yín wò ní orúkọ Jésù.
It was so hard for them to believe that there can be a turnaround within 24 hours.
Àwọn ṣòro àfún wọn láti gbàgbọ́. Ìpè ìyípadà lè wà láàrin wákàtí 24.
But because I know the God of covenants on fire, who does wonders on this mountain, he has never ceased doing wonders.
Ṣùgbọ́n nítorí pé mo mọ Ọlọ́run onímájẹ̀mú iná, ẹni tó máa ń ṣe ìyanu lórí òkè, kò sì sí ìdáwọ́ ṣíṣe ìyanu dúró.
Distance is no barrier.
Òun ní kò sí gbogbo ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi, ní gbogbo ibi tẹ́ ti ń wò mí.
Wherever you are hearing me from, wherever you are watching me from, the God of this covenant will make 24 hours turn around in your finances within 18 days in the name of Jesus.
Ọlọ́run ìpè yìí mú ìyanu wá láàrin wákàtí 24 nínú ètò ìṣúná yín. Láàrin ọjọ́ 6 ní orúkọ Jésù.
I'm sure people are saying within 18 days it is over.
Mo rí àwọn èèyàn tó sọ pé láàrin ọjọ́ 18 ó ti tàn.
But I want to tell you, it is not over yet until your testimony comes.
Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún yín, kò tí ì tán fún yín o. Àfi ìgbà tí ẹ̀rí yín bá tó dé.
I said tomorrow, this time tomorrow, your testimony will locate you.
Òní ní ọ̀la, ní ìwòyí ọ̀la, ẹ̀rí yín yóò wá yín kọ̀.
As the Lord liveth, you've heard the prophecy of prophetess.
Bí Olúwa ti ń bẹ, ẹ ti gbọ́ àsọtẹ́lẹ̀ ti wòlíì obìnrin.
As the Lord liveth, write it down.
Bí Olúwa ti ń bẹ, ẹ kọ sílẹ̀.
I declare as a prophet of God, that prophecy will come to physical manifestation.
Mo pa ní àṣẹ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run alààyè. Àsọtẹ́lẹ̀ yìí yóò wá sí ìmúṣẹ
In the mighty name of Jesus.
ní orúkọ Jésù.
The Lord liveth.
Bí Olúwa ti ń bẹ, ní gbogbo ibi tẹ́ ti ń wò wá, ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ yìí, bí Olúwa ti ń bẹ, ní ọ̀sẹ̀ yìí
Wherever you are watching us, wherever you are hearing this prophecy, as the Lord liveth, this week will be a week of testimony in your life.
yóò jẹ́ ọ̀sẹ̀ rí nínú ayé yín
In the mighty name of Jesus.
ní orúkọ Jésù.
Distance is not a barrier.
Ibi tẹ́ gbà kò ní ṣe o.
What you just need is to believe.
Ohun tẹ́ nílò láti ṣe ní pé kẹ́ gbàgbọ́ bí Olúwa ti ń bẹ, bẹ́ẹ̀ ṣe ń wò wá, bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa, ẹ kọ sílẹ̀ ọ̀sẹ̀ yìí Ọlọ́run yóò ṣe yín lógo.
And as the Lord liveth, as you are watching, as you are listening, write it down. This week, the Lord will glorify you. This week, all this prophecy you had,
Ní ọ̀sẹ̀ yìí, gbogbo àwọn àsọtẹ́lẹ̀ tẹ́ ti gbọ́ yìí
it will be a testimony to your life in the mighty name of Jesus.
yóò jẹ́ ẹ̀rí fún ayé yín lórúkọ Jésù.
In the mighty name of Jesus.
Ní orúkọ ti Jésù.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
In the mighty name of Jesus.
Ní orúkọ Jésù.
So be it.
Ó ti rí bẹ́ẹ̀ náà.
In Jesus' mighty name.
Ní orúkọ Jésù ni a gbàdúrà.